Nísàlẹ̀ ń bí nílé Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn alábọ̀dé wà ń bẹ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn wa, a kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbàámu pẹ̀lú ohun tásìkò yín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ tí ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n wà pẹ̀lú amòfin, agbẹjọ́rò sì ni wọ́n jẹ́, Barrister Yomi Ṣólánkẹ́. Mo kí yín, ẹ kú jókòó.
Ẹ mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé àti ní òkè òkun. Ọlọ́run á gbàdúrà wa, ojú ò ní tì wá.
Àmín, àmín. Ilẹ̀ Yorùbá, awuyewuye tó ti ń wáyé látọjọ́ tó ti pẹ́, ó ní pé ẹnu Yorùbá ò kò pé Yorùbá sì lọ́ta Yorùbá gan-an. Pẹ̀lú ohun tí ìtàn sọ fún wa, ǹjẹ́ a lè sọ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí?
Wọ́n ní ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́, ó máa ń níbi tó ti ṣẹ̀ wá. Kì í ṣe pé Yorùbá tó náà ni Yorùbá jẹ́ ọ̀tá Yorùbá, ṣùgbọ́n ìgbà míì náà ó máa jọ gàté, ó jọ gàté, ó wá fẹsẹ̀ méjèèjì, ó fi tiro gàtẹ́gàtẹ́. Nígbà tí ọmọ Yorùbá kan bá ní èròǹgbà tó dáa lóòótọ́, tí kìí dẹ̀ ń ṣe pé òun náà ní ìdí mìíràn táwọn olóyìnbó ń pè ní ulterior motive tó fi ń ṣe nǹkan tó fẹ́ fi ṣe, kò ní sí ẹnikẹ́ni tó máa lóun fẹ́ takò. Ẹni tó bá ti takò tó jẹ́ ọmọ Yorùbá, ìyẹn túmọ̀ sí pé ọ̀tá ìlú ni. Ṣùgbọ́n nígbà míì, ọ̀pọ̀ ìgbà rí pé ọ̀pọ̀ ìgbà èròǹgbà àwọn èèyàn tó máa ń gbé jáde fún ìfẹ́ ìmọ̀tara ẹni nìkan ló máa sábà já sí, tàbí pé nítorí pé mo fẹ́ jẹ́ olórí gbogbo wọn, kì í ṣe pé mo fẹ́ ṣe nǹkan amáyédẹrùn fún gbogbo wọn, fún pé kó ṣáà lè mọ̀ pé mi mo wà ń bẹ̀, òun ló pọ̀ jù. Ìyẹn ló fi má dàbí pé àwọn kan máa ń takora wọn pé ó tì, mi ò gbà fún ẹ, mi ò ní gbà fún ẹ, nítorí pé kí ni wọ́n ní wọ́n ń pè kíní kan ní antecedent, pé nǹkan tó ti ṣe rí, ṣerú ẹni yẹn ti ṣe irú wà bẹ́ẹ̀ rí, yàtọ̀ sí bàbá Awólọ́wọ̀ tó pé ó ti ṣe dáadáa, ó yàtọ̀ sí àmọye ẹlòmíì nǹkan tó ti ṣe sẹ́yìn lọ ọ̀pọ̀lọpọ̀ fi máa ń takò wọn pé eléyìí ó bàlújẹ́ ni o. Ṣùgbọ́n fún ẹlòmíì á ní bóyá àtakò ni, àtakò oríṣiríṣi ọ̀nà ló wà, that is tó ń pè ní criticism. Criticism ní ìdẹ̀rẹ̀ láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹni yìí o, ẹlẹ́tàn ni o. Ìmí ìdẹ̀rẹ̀ láti jẹ́ kó mọ̀ pé ẹni tó bá ti bẹ̀rẹ̀ nǹkan kò ń parí ẹ̀ o, ó máa gbé dáàrin méjì ni o. Ìmí ìwọ̀n á lè jẹ́ kó ajẹ́kẹ́ni yẹn yé pé nǹkan tó fẹ́ ṣe yìí báyìí ni ò bá gba ọ̀nà báyìí, nǹkan tó dá ni o, ṣùgbọ́n gba ọ̀nà míì. Kì í ṣe criticism náà ni o, gbogbo ẹ̀ náà ló jẹ́ burúkú. Pé àtakò, kì í ṣe gbogbo àtakò náà ló jẹ́ nǹkan burúkú. Ìmí ó máa ń ṣí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní làákàyè ni láti lè mọ ọ̀nà tó ti yẹ kó tún gbé nǹkan yẹn, nǹkan tó fẹ́ ṣe gbà dáadáa.
Ẹ ó dáa, ẹ jẹ́ ká wo irú ti ìgbà Awólọ́wọ̀ nígbà náà. Ṣáà fẹ́ sọ pé gẹ́gẹ́ bí àlàyé yín tẹ̀ ń bá bọ̀ ni o, ṣáà fẹ́ sọ pé ṣe kárí mi pé kán lè sọ pé mo wà ń bẹ̀, irú ọ̀rọ̀ tẹ́ lò lẹ́ẹ̀kan ló bí ti bàbá Awólọ́wọ̀ ìgbà náà?
Ẹ títí bàbá, gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ àti ìdúró Awólọ́wọ̀.
Àti ìtútù.
Lẹ́yìn Awólọ́wọ̀ kò tí ì sí.
Kò tíì sí.
Gbogbo àwọn tó dẹ̀ ti ń jáde pé awo awo, ẹlẹ́tàn ni gbogbo wọn. Kí nìdí? Tá a bá wo nǹkan tí bàbá ṣe sẹ́yìn láti 1951 tí wọ́n ti dá ẹgbẹ́ Action Group sílẹ̀, tó bọ́ sí 1954, nígbà tó bọ́ síjọba, tó ń ṣe gbogbo ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ṣe, ẹ wo nǹkan tí wọ́n ṣe nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ káàró òjìrè ní ètò ẹ̀kọ́ Nǹkan tí ìjọba ò ṣe rí ní gbogbo orílẹ̀-èdè Áfíríkà, tẹlifíṣàn kò sí rí, àwọn ló kọ́kọ́ gbé wá.
Káàró òjìrè Yorùbá ọ̀fẹ́.
Wọ́n bẹ̀rẹ̀ sí, kò dẹ̀ ṣe pé epo rọ̀bì ti wà, kò sí epo rọ̀bì, ṣùgbọ́n ètò ọ̀gbìn náà ń kówó lé lórí, wọ́n ń kówó lé wọ́n pé ah, ibi tó wà rí, wọ́n bẹ̀rẹ̀ sí rí owó yẹn bẹ̀rẹ̀ sí jáde. Ibẹ̀ náà ti kọ́ Cocoa House, ibi ilé tó ga jù ní Áfíríkà. Ìgbà náà Nàìjíríà náà ti kọ́kọ́, kì í ṣe pé Nàìjíríà nìkan, ilẹ̀ káàárọ̀ òjíire náà kọ́kọ́ sí ní ìlú Ìbàdàn.
Nílùú Ìbàdàn.
Ó rẹ̀ ìwà ń bẹ̀rù yìí ń dúró. Owó wípé ìṣèjọba tó ń ṣe, a ní sọ pé bóyá owó kòkó, owó kòkó náà kọ̀kọ́, owó ìjọba, wípé èèyàn ṣèjọba, ó kó owó gbàgùdá igbá, gbogbo ẹ̀ wọ́n mú mọ́ra wọn, wọ́n lè fi ṣe nǹkan tó dúró rí tí gbogbo aráàlú máa jọ gbádùn. Kì í ṣe kí ló bàbá Awólọ́wọ̀, ọmọ Ìkẹ́nnẹ́ ni bàbá. Kí ló dé tí wọ́n lọ kọ́ Cocoa House yẹn sí Ìkẹ́nnẹ́?
Ìkẹ́nnẹ́?
Báwọn olóṣèlú òní ṣe ń sìn ẹni ọ̀dọ̀ mi ní àdúgbò mi ni ó jẹ́ ká lọ ṣe síbẹ̀ o, ibẹ̀ ni ká lọ ṣe sí o, káwọn kìtà tí bá ti kúrò lórí oyè, màá lè máa gbádùn ẹ̀. Ṣùgbọ́n òun wò pé fún nǹkan tó máa jẹ́ fún àǹfààní gbogbo aráàlú yẹtí máa rí nígbà náà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ títì ni wọ́n ṣe lọ sí gbèríko, àwọn abúlé wọ́n ṣe káàkiri lọ kiri. Wọ́n tún yá, wọ́n tún wá gbé bàbá dé, wọ́n ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Nígbà tó mọ̀ pé ẹ̀kọ́ yẹn, ẹ̀kọ́ ló gbé àwọn débi táwọn dé, ó jẹ́ kí ìrònú àwọn kó Gbòòrò sí, ìrònú wọn tó wá jinlẹ̀ nípa wọn pé ah, ẹ̀kọ́ yìí ṣe pàtàkì.
Gbòòrò.
Ó rẹ̀ pé àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló ní ìfẹ́ láti kàwé, láti kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n wọn òbí wọn ò lówó àti rán wọn. Wọn lókè ó yá, ẹ má sọ̀rọ̀ owó, ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni, kí gbogbo èèyàn lè jàǹfààní ẹ̀.
Kí gbogbo àwọn èèyàn lè jàǹfààní, kán lè jọ dàgbà papọ̀. Àwọn Yorùbá wá ń sọ pé ọmọ tá a kọ́ ló máa gbélé tá a kọ́ tà. Ìgbà míì náà, tọmọ tó lówó bá kọ́ ọmọ tiẹ̀ tí ò ronú ọmọ tálíkà mọ́, àwọn ọmọ tálíkà ló ní jẹ́ kọ́ ọmọ tiẹ̀ gbádùn. Bàbá dẹ̀ ń fẹ́ kí àwọn ọmọ tí òun kán jẹ́ gbádùn nígbà tí gbogbo máa jọ lálàáfíà. Ìyẹn ni bàbá ṣe pé tábàkùnjọ kọ́ gbogbo yín papọ̀, tí bàbá ló sọ pé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo ènìyàn, ìgbé sọ̀rọ̀ táwọn ọmọ tòun náà bá ń gbádùn, àwọn ọmọ tó ń tòun náà, àwọn ọmọ tó ní kálukú náà máa gbádùn.
àwọn
Kò sí pé ẹnìkan ló fẹ́ ṣe ẹrú fún ẹnì kejì, àfẹn tí ò bá wù láti kàwé yẹn, ó fi ṣe ọ̀fẹ́. Ṣùgbọ́n lónìí, ṣàrírú ẹni bẹ́ẹ̀?
Ṣàrírú ẹni bẹ́ẹ̀.
Lóde òní tó di pé ilé ẹ̀kọ́ ìjọba kò tiẹ̀ ṣe wọ̀ fún ọ̀pọ̀lọpọ̀. So àwọn ohun táwọn èèyàn ṣe máa dàgbé nísìnyí, àwọn nípa ń takora wọn. Ẹ wo nǹkan tí gbogbo wọn ti ṣe, ṣé ó bá tAwólọ́wọ̀ mu? Wọn ò dẹ̀ èmi àmúra bí Awólọ́wọ̀, wọn ò fìlà Awólọ́wọ̀, ṣùgbọ́n ìwà inú wọn kì í ṣe tAwólọ́wọ̀, ìṣe wọn kì í ṣe tAwólọ́wọ̀, ìwà ọwọ́ wọn kì í ṣe tAwólọ́wọ̀. So irú ẹ̀ náà ló fi dàgbọ́ wọn ń takora, wọn ń takò àwọn èèyàn tó àti mọ orúkọ tó ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe nígbà tó ń ní àǹfààní díẹ̀ láti wà níjọba. Àmọ́ nǹkan tó ń ṣe pẹ̀lú agbára yẹn kò dá ibi t'Awólọ́wọ̀. Bàbá ló fi inú fẹ́ dọ̀ wípé mo ti ṣe ìwọ̀nba tí yẹ kí n ṣe láàrin yín bí o, mo fẹ́ gbéjọba yìí lẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní gbélẹ̀.
Wọn ní gbélẹ̀.
Títí sí wọn ò ní gbélẹ̀. Táwọn ti máa gbélẹ̀, wọn á tún máa wá ẹgbẹ́ lágbájá báyìí ló máa ṣe, tipátipá ni ó gbọ́dọ̀ ṣe. Bàbá ní èmi fẹ́ lọ ṣe ààrẹ o ti Nàìjíríà o, ẹ wá, mo fẹ́ gbélé lẹ̀ fún yín o, ẹnì ẹlòmíì yá.
Ẹ ṣáà máa wò pé bóyá torí pé bàbá náà fẹ́ lọ sókè, wọ́n fẹ́ lọ sípò tó tún ju eléyìí tó wà yẹn lọ, ló jẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀. Tó wáyé pé kò sípò míì tó ga jù yẹn lọ, ṣé wọ́n á fi ilẹ̀ ṣá?
Ẹ òfin tó dá ẹgbẹ́ sílẹ̀, òfin tó lè ń ṣe àkóso orílẹ̀-èdè, ó ti júwe iye ọdún téèyàn máa lò lórí ipò yẹn. Bàbá gbọ́ ò ṣe ipò, kò ṣe, kò lu ọdún yẹn pé kó lè sọ pé ẹ wá, mo ti lànà bá a ṣe máa ṣe léyìí. Ó dẹ̀ rí pé kùdìẹ̀kudiẹ wà káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà, lókè ọ̀ya, lọ́dọ̀ àwọn Ìgbò, pé àwọn yẹn ò kàwé. Òun dẹ̀ gbọ́dọ̀ gbé gbogbo àwọn nǹkan tó wọn táwọn ní lórí yìí lọ sí láti lọ ṣàkóso yẹn náà. Sọ pé kì í yá, kì í ṣe pé bóyá nítorí pé ipò wọn ò tí kì í ṣe pé bóyá wọn ò láǹfààní àti lọ lẹ́ẹ̀kejì ló sì, ṣùgbọ́n ó rò pé Àwọn èèyàn míì náà tún wà táwọn gbọ́dọ̀ fún láǹfààní láti bọ́ sí ipò táwọn wà. Ẹni tí ò bá dẹ̀ ti máa ronú pé jẹ́ kí n lọ sókè káyé lè wà ńlẹ̀ ìsàlẹ̀, káwọn èèyàn ẹlòmíràn lè wọ kó lè wọbẹ̀, òun náà máa lọlẹ̀ tó bá yá ni.
Ó máa
Ìyẹn ni bàbá ń wò pé jẹ́ kí ṣèbí aláǹfààní wà lókè, ẹ jẹ́ kí n lọ jẹ́ tòkè yẹn náà, káwọn èèyàn ẹlòmíràn lè kán lè wà nísàlẹ̀, kẹ́kọ̀ọ́ àwọn ló máa gbé mi dání nígbà tí n bá wà lókè. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn á fẹ́ jókòó pé àwa ni àwa là ń bẹ̀, ibi táwa rí náà ni àní ìyẹn dẹ̀ ló ń ba ayé jẹ́ lónìí.
Ṣùgbọ́n wọn padà débẹ̀.
Dàbí alátakò.
Ṣùgbọ́n wọn padà débẹ̀.
Ẹ wọn ò débẹ̀ nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò kí ń fẹ́ kí ẹṣin ọ̀tá ẹ̀ á lẹ́ṣin ọ̀tá àwọn ò tó nǹkan kan á ní kí ni ẹ ẹ̀ẹ́dẹ̀ lè rí ẹṣin tó jẹ́ rárá. Kò ṣeé ṣe, mí tí ì rírí o, ó lè wá o.
Èmi náà rí rí.
Ṣùgbọ́n pé ẹṣin kò jù báyìí lọ, kò jù báyìí lọ, kí ló ń ṣe? Wọ́n kò máa fẹnu sọ ni.
Wọ́n máa sọ pé ẹṣin ò jẹ ewúrẹ́.
Ẹ ẹṣin dẹ̀ lẹ́ṣin jẹ́. Níjọ́ tó máa ti bí ẹṣin ló ti dàgbà tó ju àgbò tó ti jọmọ báyìí ló dàgbà lóyún ló máa dàgbà jàgbó lọ. Kì í ṣe pé máa jẹ́ ẹgbẹ́ kan náà kásìkò wá ń dàgbà sí. But ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jọ ń ṣe ìjọba nísàlẹ̀ ń bí nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn alábọ̀dé wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá tí wọ́n bá wà bá ṣiṣẹ́ lásìkò, alábọ̀dé pọ̀ ń bẹ̀. Alábọ̀dé níbi pé wọn ò lójú ara wọn, wọn ò pé ṣé oṣù máa jẹ́ kí bàbá yìí ni òun ló jẹ́ kí gbogbo eléyìí rọrùn, ó ṣe máa jẹ́ pé òun nìkan ni, ṣé òun nìkan ló wà láyé? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ dẹ̀ wà láyé. Tọ́mọ ti rí bẹ́ẹ̀ nìkan ń ṣe dáadáa, dípò kí wọ́n gbé kí wọ́n gbárùkù tì í, bí èdè àwọn kan, bí dípò kan tì í lẹ́yìn pé ah, ẹni yìí olórí lóòótọ́, kì í ṣe tonímọ̀ tara ẹni nìkan, ẹni tí gbogbo ló ń ṣe, wọn ò ní fẹ́. Wọn ní kí oṣù máa jẹ́ òun. Wọ́n wá lọ wá àwọn èèyàn míì, àwọn tọ́jọ jẹ́rú ara wọn, irú èèyàn bíi tiwọn láti ta, wọn wá lọ kó wọn mọ́ra, wọn lájẹ gbọdọ̀ òun ẹnì kan, wọn á lọ wá àwọn tó ń jẹ́ irú ọ̀bàyéjẹ́ bíi tí wọ́n á lọ láti máa ṣe ìbàjẹ́ fẹ́ nìyẹn.
Owó ẹni
Ìyẹn ló fi di pé bàbá ò ṣe lè débẹ̀ nígbà yẹn. Tẹ́ bá wo ẹ̀yìn tí bàbá ṣe dáadáa kó tó di pé fẹ́ lọ sókè, ó ṣe dáadáa. Ṣùgbọ́n lónìí, tó bá yẹ pé bàbá gbẹ́ pé irú òde òní ni táwọn èèyàn máa ń gbé, tó bá ti pẹ́ ni màá débẹ̀, àwọn tó máa pa ló máa pa, àwọn tó máa ṣe, àmọ́ ìyá tó ń ṣe tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka àbọ̀ ọ̀dẹ̀ débẹ̀, ta ló ta ní kò jàǹfààní? Aráàlú ni ò jàǹfààní. Aráàlú náà fìyà jẹ. Nínú wàhálà òṣèlú náà, bó ṣe máa rí nìyẹn, aráàlú ló máa jìyà ẹ̀. Àwọn tó jọ wà láàrin ara wọn máa jọ gbà fúnra wọn, máa jọ pín nǹkan kan láàrin àwọn, máa jèrè. Aráàlú ló máa, Ọlọ́run níjà ṣòfò.
Àmín, àmín. Ẹ ṣé àwa fẹ́ sọ pé èpè Aláàfin Ọ̀yọ́ Awólẹ̀ yẹn ló ń ja ìran Yorùbá báyìí?
Èpè, ọ̀rọ̀ èso ni.
Èso ní.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ ṣe káwò.
Ìwé Bíbélì kan tẹ̀ sọ wípé ó ní ikú àti ìyè ó ń bẹ nínú àwọn wa, kì í ṣe pé ló ń bẹ nínú afẹ́fẹ́. So àwọn yìí, nǹkan tá a bá sọ, a lè mú ikú bá èèyàn, a lè mú ìyè bá èèyàn. So ọ̀rọ̀ tá a bá sọ jáde lẹ́nu, bóyá bí èpè tàbí bí àdúrà, èso ni, á bọ́lẹ̀, a lè má fojú rí. Tó bá dẹ̀ gbin nǹkan dẹ̀rẹ̀, ṣé kò ní wù ni?
Á wù dandan.
Á wù. Tó bá dẹ̀ máa wù, ìmí ìdẹ̀rẹ̀ ó máa wù, á dàbí máńgò àbí kó dàbí ọsàn, ìmí á dàbí ọ̀pẹ, tí ẹ pé ọdọọdún náà ló máa so. Irú ẹ̀ náà lè ọ̀rọ̀ tá ọ̀rọ̀ sí bàbá Aláàfin sọ yẹn. Ọ̀rọ̀ yẹn wà nílẹ̀, ó dẹ̀ ti di igi ńlá àràbà, ó dẹ̀ ń so èso. Ìyẹn nígbà tí wọ́n ṣe ọ̀tẹ̀, ẹni tó yẹ kó wọ́n ṣọ̀tẹ̀, ẹni tó yẹ kó wọ́n ṣọ̀tẹ̀ náà rí pé olóòótọ́ lẹ̀ ló ṣòro bá jà jù.
Olóòótọ́ ló ṣòro bá jà jù. Kí ló bá jà sọ bẹ́ẹ̀?
Ọlọ́run fúnra ẹ̀ máa ń gbèjà olóòótọ́. Ọlọ́run fúnra ẹ̀ máa ń gbèjà ẹni tó bá fẹ́ràn àwọn ẹlòmíì. Ẹni tó bá jẹ́ èèyàn ìkà, kò sí kò bá ṣe pé tó mọ̀ pé ìkà rẹ̀ wọ́n fúnra ẹ̀, ò bá wọn á yọ kúrò mẹ́ kó ṣe gbọ́dọ̀ la èso ẹ̀ á lọlẹ̀ o, tó bá yàwó fúnra ẹ̀ ló máa jẹ́. Èso tó irúgbìn tó gbìn yẹn á dàgbà, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ wọ́n á jẹ. Débi kí ni Ọlọ́run fúnra ẹ̀ ló ń san èrè fún yàn. Ṣùgbọ́n irú bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ṣe irú yẹn sí, ẹ wò ó, kán wo wọn dáadáa sẹ́yìn, Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jó lórí wa gan lónìí, tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ bàbá, wọn ò ní jẹ́yàn lẹ́nu. Kí nìdí?
Lóyá.
Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n rí kọ́, òun ló jẹ́ kí wọ́n ní edge ju àwọn ẹlẹgbẹ́ wọn lọ. Àwọn ẹlẹgbẹ́ wọn, àwọn sàáwù wọn tó ń jọ wà ní bí 60, 70, 80 ní ayé òde òní, tẹ́gbẹ́ ẹlòmíì ò tí ì mọ̀ nǹkan tó máa jẹ láàárọ̀ yìí ní pẹ̀lú ọjọ́ 80 ọdún tó ń jẹ́ sàáwù wọn, tàbí bíi 70 ọdún tó ń jẹ́ sàáwù wọn, tàbí bíi 60 ọdún. Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn rí ìwé ẹ̀kọ́, wọ́n rí lọ ilé ìwé ẹ̀kọ́ lọ, wọ́n tún rí nǹkan tá à ń pè ní scholarship. Ìgbà ilé ìtẹ̀símọ̀ ìdí ẹ̀sẹ̀ ká fún scholarship wà lóde òní, àfi fọwọ́ ọwọ́ àwọn ọmọ ètò níláárí, ọwọ́ àwọn èèyàn tí wọ́n rí jáde dáadáa, àwọn tó ń fún scholarship.
Inú ìwà Connection tó tún ni.
Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ ọmọ scholarship tí ò mọ̀wé, àwọn kan fún torí pé wọ́n ọmọ alágbájá àwọn fún scholarship.
Wọ́n ti mọ àwọn
Scholarship jẹ́ láyé ìgbà yẹn, àwọn tó mọ̀wé dáadáa ilé ó mọ̀wé, á ní kó lọ ṣẹ̀záàmì, á dẹ̀ ṣe, á dẹ̀ pass ẹ̀. Ṣùgbọ́n lóde òní, ọ̀pọ̀lọpọ̀ wọn ń jẹ àǹfààní, gbogbo àǹfààní tó ń jẹ wọn á tilẹ̀kùn mọ́, ẹlòmíì ò dẹ̀ rí jẹ mọ́.
Lórí ọ̀rọ̀ èpè táwa sọ lẹ́ẹ̀kan nípa ti Aláàfin Awólẹ̀ yẹn, kí ni ṣé kìí ṣe èpè yẹn ló ń jà ní àbí òun gangan? Afẹ́ ká fa àárín kan yọ ń bẹ̀ yẹn.
Èpè yẹn ń jà lóòótọ́. Wọ́n ní ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́, ká má mọ ibi tó ti ṣẹ̀ wá. Téèyàn bá dẹ̀ ti mọ ibi tó ti ṣẹ̀ wá náà ní problem. Téèyàn bá mọ ibi tó ti ń bọ̀, tó bá kàn ń lọ, ó máa ṣe rin ni. Tá a bá ronú padà lọ sí láti bẹ Ọlọ́run, lápàjù lórí àwọn ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá bàbá wa nípa sí àwọn èèyàn dáadáa bíi ta bàbá Awólọ́wọ̀, tá a bá lè ronú ká bẹ Ọlọ́run pé Ọlọ́run dáríjì àwọn bàbá wa yìí, dáríjì àwa náà, kí ègún àtèpè tó wà nílẹ̀ yìí kó kúrò lórí wa, à ń tanra wa ni.
À ń tanra wa ní.
À ń tanra wa ni. Fún àpẹẹrẹ, ẹ wò nígbà tí bàbá wa Ọbásanjọ́ tó láǹfààní láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, nǹkan mélòó náà rí ṣe sí ilẹ̀ Yorùbá?
Yorùbá?
Nǹkan mélòó náà rí ṣe? Ìrònú wọn òkè lọ́hùn náà ronú sí. Ààrẹ tòní náà tún gbé lónìí, Bọ́lá Ahmed Tinubu, ẹ wo iye trillions tán ti ń ná lọ́tún lósì káàkiri, èlò náà ti ná sí ilẹ̀ Yorùbá ń bí.
Bọ́lá Ahmed Tinubu.
Èpè àtẹ̀gùn yẹn wà ń bẹ̀. Nígbà tẹ́ ẹ̀ bá mú orí ẹnìkan, ẹ̀ ka iṣẹ́ orí ẹnìkan sí foundation nìyẹn. Kí lè fẹ́ mọ́lẹ̀ nígbà tẹ́ ti wé ó ṣèpìlẹ̀ nǹkan sílẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí dàrú pé kí ló kọ, kí ló nǹkan tó ẹ dàrú. Ẹ̀yin náà tẹ́ wá fẹ́ kọ́ ti orí ìpìlẹ̀ tẹ́ ti bàjẹ́ yẹn náà lẹ́yìn máa kọ́ sí, kò ní dúró. Eléyàn ò lè dúró.
Pé èpè àti ègún yẹn ó ń
jà wá, ká má tanra wa, ó ń jà wá.
Tóun ló jà lórí ààrẹ tó wà mẹ́rọ yìí.
Dédé ní orí ààrẹ ẹ̀sìn.
Àwọn kan sọ ńgbà kan, wọ́n ní bí wọ́n bá fẹ́ kírú èpè bẹ́ẹ̀ kó lọ kúò, kó kásẹ̀ kúò ńlẹ̀, wọ́n ní ibi tí ẹ̀yin náà sọ́lẹ̀ kan, ẹni tí èèyàn bá ti mọ bí tí nǹkan ti wá, pé èèyàn á lè mọ, á rọrùn láti mọ ibi tí èèyàn ó ti wá ojútùú sí. Àwọn kan ní ó dáa kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n kóra wọn jọ, kí wọ́n porí pọ̀ báyìí, kí wọ́n wá ṣe àdúrà láti lè fi, torí orí adé ló ṣe nǹkan yẹn. Wọ́n ní táwọn orí adé náà bá tún wá gbé ìgbésẹ̀ àdúrà tako èpè àti ègún yẹn, wọ́n ló máa tán. Ṣé ẹ rò pé yẹn lè work?
Ẹ lóòótọ́ ni, ṣùgbọ́n kò lè ṣeé ṣe.
Kí ló dé o?
Nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ orí adé náà láti fi ń wọ́lẹ̀ kiri àdúgbò sí. Ọ̀pọ̀lọpọ̀ orí adé la kà sí nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ ojú adé náà dẹ̀ òṣèlú náà fi débẹ̀.
Olóṣèlú ló gbé wọn sí.
Òṣèlú lóṣèlú ló gbé wọn débẹ̀. Tẹ bá dẹ̀ wá wò tó wá lókè pé òkè afẹ́ ṣe o, ẹlòmíràn ni ẹ̀ẹ́n ṣé ta ló fẹ́ gba orí yìí yẹn? Ṣé ààrẹ tó wà ń bẹ̀ kọ́ ló fẹ́ gba orí yìí yẹn? Ṣé kí ló kàn pẹ̀lú tiẹ̀? Òjò wa ẹni tó dẹ̀ jẹ́ kóun débẹ̀ á sọ pé wá bí omi gbọ́dọ̀ rí ẹ̀ bẹ́ẹ̀ o, sọ tó kàn pẹ̀lú àwọn eléyìí o. Kò lè ṣeé ṣe. Àìníṣọ̀kan yẹn kò lè ṣẹlẹ̀ bí kò ṣe pé tá a bá mú ọ̀rọ̀ tó ṣèlú kúrò nínú nǹkan tá à ń ṣe, ká má fojú òṣèlú wo gbogbo nǹkan tó lè ṣẹlẹ̀ Nàìjíríà lónìí, ojú òṣèlú ni. Tí ò bá ti ní political coloration nínú, ẹ̀tọ́ra yín olùṣàlàwò òwe kí láǹfààní táwọn fẹ́ jẹ nínú ẹ̀, tí wọ́n bá ti rí àǹfààní jẹ nínú ẹ̀, Ẹ gbàgbé ẹ̀, wọ́n á fọ́ lórí ni, wọ́n bà nǹkan ẹ jẹ́. Ṣùgbọ́n àdúgbò òkè ó pè fún ẹgbẹ́ wa, ó máa jẹ́ kí ìbò wa pọ̀ sí, ó máa jẹ́ kí pé àwọn èèyàn tún mọ̀ wá sí, ó máa jẹ́ kó pọ̀ sí, wọ́n á tọwọ́ bọ̀, wọ́n ló dáa. Tó bá dẹ̀ máa rán lọ, wọ́n á tún rán àwọn èèyàn sọ pé ọ̀rọ̀ tí wọ́n tún máa nígbà ìgbẹ́yìn ọ̀rọ̀ ẹgbẹ́ wọn tún máa, nígbà tó bá tún parí ẹ̀ gan, wọ́n tún máa ọpẹ́lọpẹ́ lágbájá o. Tó bá ti ń sọ ọpẹ́lọpẹ́ lágbájá, ẹ̀ ti bà nǹkan jẹ́ nìyẹn. Tí yóò dẹ̀ ń ṣe pé alágbájá yẹn gangan òun kọ́kọ́ ló ní initiative yẹn, àwọn kan ló gbé jáde, but gbẹ̀yìngbẹ̀yìn wọn á tòṣèlú bọ̀. Ṣùgbọ́n ní ẹ̀ ò lè dúró nígbà tí gbogbo oníkálukú sọ pé òun gbá báyìí. Fún àpẹẹrẹ, tó bá lè báwo ló ṣe fẹ́ ṣe, àwọn kan á sọ pé ìṣẹ̀ǹbáyé làwọn máa lò. Àwọn kan sọ pé irọ́ o, mi nígbàgbọ́ nú ẹ o, mùsùlùmí ni mí o, Kìrìsìtẹ́nì ni mí o. Ibi tí ìkíní ò lè dúró, kò lè dúró.
Kò lè wọ̀.
Wọ́n á máa fẹnu máa sọ lásán ni.
Ṣé ọ̀rọ̀ rẹ o, ṣé Yorùbá ò ti wá kàn jẹ̀gbọ̀n báyìí?
Ìjọ̀gbọ́n ńlá ni, ìjọ̀gbọ́n ńlá la kàn, nítorí pé kí ni orí wa, Ọlọ́run má jẹ́ ó di ìrù. Gbogbo ìwọ̀nba tá à ń ṣe tààrẹ tó dé lónìí, tí ò bá ń ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run kò lè di ààrẹ, bọ̀ sí pé Ọlọ́run tì wọ́n lẹ́yìn wọ́n ṣe débẹ̀. Kì í ṣe pé bóyá nítorí pé Yorùbá fọwọ́sowọ́pọ̀, irọ́ o. Àwa dẹ̀ la ní, kì í ṣe tẹnu, ọpọlọ tó jíire jù ní òde àgbáyé, Yorùbá ni. Mo ti rìnrìn àjò díẹ̀, mo ti rìnrìn àjò díẹ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó jẹ́ ọlọ́pọlọ, àwọn kì í ṣe báwọn mí ò lọ́pọlọ o, mo ń sọ pé jù ìtó jù Yorùbá ni. Ṣé ní ibi tí àdarí, ibi tí ká darí nǹkan ni, àbí ká ṣe ìṣúná owó, àbí ká ṣe ètò ọ̀gbìn, àbí ká ṣe ti ìlera, àbí ká ṣe ti òfin, bẹ́ẹ̀ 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 lọ, ẹ lọ wádìí wọn, Yorùbá ni. Ṣùgbọ́n nítorí pé nígbà tí kò bá ti sí àjọṣepọ̀ tó dán mọ́rán, ẹ ò ní lè mọ bẹ́ẹ̀ ṣe tó. Ìkan á lè máa fa ìkejì lulẹ̀ pé mi ò fẹ́ kó jẹ́ olórí mi. Àìdẹ̀gbà fún ẹnìkan
Yorùbá
ìyá káyé ogun, àìgbà fúnra wọn. Ẹ wo Afẹ́nifẹ́re tó ń pariwo Afẹ́nifẹ́re yìí náà ní Nàìjíríà. Afẹ́nifẹ́re gan ò fẹ́nifẹ́re mọ́. Afẹ́nifẹ́re náà wọ́n wá sọ pé àwọn kan lẹ́gbẹ̀ẹ́ ń bí, àwọn kan lẹ́gbẹ̀ẹ́ ń bí. Kí ló dé? Nítorí pé àwọn kan la fẹ́ ṣe olórí, àwọn kan ń tẹ̀lé Táyé, àwọn kan ń tẹ̀lé Tàmẹ̀dù. Ṣé ìyẹn náà fi dáfẹ́rẹ́ lẹ̀ ni? Gbàbí pé kẹlẹ̀ jà fún ẹ̀tọ́, kẹ́tọ́ yẹn wọlé, gbogbo òfin tó ẹ̀tọ́ bá wà kó wọlé sáàárín wa. Ṣùgbọ́n nísìn àwa ń lé ẹ̀tọ́ dànù nítorí pé ẹnìkan la fẹ́ kó ṣe olórí wa, ẹnìkan la fẹ́ kó ṣe olórí. Ègún Awólọ́wọ̀ yìí wà ń bẹ̀.
Ó wà ń bẹ́ẹ̀.
Ìjọ̀gbọ́n láti 1950 ó yìí wà, òun náà ló ń bá Afẹ́nifẹ́re jà tí wọn ò fi rójútu ara wọn dì ní, tí bàbá Ayọ̀ Adébánjọ táwọn ẹ̀dẹ̀ kú sí ẹnu ẹ̀ náà, wọn ò yanjú ẹ̀ náà. Bàbá Fásórántì, Fásórántì, àwọn náà yìí wà ń bẹ̀, wọn ò tí ì yanjú ọ̀rọ̀ yẹn dì ní.
Fásórántì.
Tó bá dé, bàbá yẹn bá dẹ̀ tún lọ bẹ́ẹ̀ náà, tí gbogbo kí yẹn ò yanjú, ègún yẹn àti pé yẹn ò lè kúrò.
Kò lè kúrò. Ṣé n bá ń sọ báyìí ni wípé ilẹ̀ Yorùbá kò sójútùú?
Kò tí ì sójútùú, akọ̀ntọ́ra wa ni tójútùú ló máa wà kó bàbá kí ọ̀rọ̀ àwọn bàbá yìí kó tó lọ ńlẹ̀. Fún àpẹẹrẹ, ṣé Ọbásanjọ́ kì í ṣọmọ Yorùbá? Tí irú ẹ̀ bá sọ̀rọ̀, àwọn Afẹ́nifẹ́re á ní tàkú ẹ̀ ló ń sọ, àwa la Afẹ́nifẹ́re. Tó bá ní sọ wá ní Afẹ́nifẹ́re, ọmọ Yorùbá wa ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bá ti jẹ́ Yorùbá, wọ́n ti jẹ́ ọmọlúàbí ló ń jẹ́ Yorùbá. Ẹ̀ máa láwọn míì wọ́n láwọn náà, àwọn máa sọ pé àwa ní ọmọ Oòduà People's Congress. Máa ń bá sáwọn kí ló ń ṣe àwọn ìyẹn, máa sọ àwọn míì kí ló ń ṣe eléyìí, ọmọ tálẹ́, ṣé ọmọ Ìgbò lèmi ni? Ṣùgbọ́n ní àwọn ọmọ ọlọ́mọ Oòduà tọkọtọkọ, ẹgbẹ́ ní sọ̀hún tọkọtọkọ apá abo, nítorí pé kí nítorí pé ẹlẹ́ wá láǹfààní ẹ wà nínú ẹgbẹ́ kan, ẹ wá sọ fún àwọn kan òun ṣe. So ẹ máa rírù yẹn sí tọ́mọ náà fẹ́ ṣe tí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re wọn ò ní pé Ọbásanjọ́ síbẹ̀. Wọ́n á ní nítorí pé nígbà tó pé ẹgbẹ́ tó wà, ẹgbẹ́ òṣèlú tó ń ṣe kò bá títí wọn lọ, kò sí lẹ́gbẹ́ òṣèlú mọ́ ń sìn o, ó ti lóhùn òṣègbẹ́ òṣèlú mọ́ o. Ṣùgbọ́n wọ́n á wò pé PDP ló ti ṣe nígbà kan rí nínú nìkan, àwọn ò lè pè sí ẹ̀dẹ̀ ní ìṣọ̀kan fẹ́ wà, ìṣọ̀kan lè sí. Táwọn bá kọ́kọ́ mú ẹgbẹ́ òṣèlú kákọ́ jùlẹ̀, èmi máa ń sọ àwọn yẹn pé pátì pátì ni.
Pàátì ni.
Pátì á lò ó, á pátì. So tá a bá ti lò tá a pátì, ó yẹ ká mọ̀ pé àwọn afárá gan lòṣèlú, kì í ṣe ẹgbẹ́. Pátì kábọ̀ gbọ́ sí kí ni ideology Gbogbo ẹgbẹ́ tó wà ń tàn sí wọn ò ní. Ṣé kò dàbí ìgbà Action Group, ẹgbẹ́ ọlọ́pẹ, ètò ọ̀gbìn ṣáá ni oúnjẹ lọ ṣùà nínú ẹ̀ náà ṣe àmú ẹ̀kọ́ sí, ṣùgbọ́n oúnjẹ yẹn wọ́n ń ṣe lóòrèkóòrè, ìyẹn ń lọ.
Ìyẹn gangan lójúlówó tó gbé dání.
Wọ́n rẹ̀ ṣiṣẹ́ títì, inú owó tó ń rí wọ́n fi ń ṣe títì, inú owó tó ń lórí náà nínú ọ̀gbìn náà rẹ̀ fi ń ṣe, wọ́n fi ń kọ́lé, wọ́n fi ń ṣe ọgbẹ̀. Kì í ṣe pé ṣèbí allocation máa wá láti Àbújá, à ń dúró dowó náà tó bá ti dé. Kò sí èròǹgbà kankan míì. Pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ẹ wo fún àpẹẹrẹ nílẹ̀ Yorùbá yìí, kò sí pé nǹkan kan làjọ ń ṣe. Ibo náà ń ṣe free education mọ́ nílẹ̀ Yorùbá? Kò sí, kò sí. In fact, àwọn ọkọ̀ tó tún parọ́ ńgbà kan nígbà ààrẹ àná, wọ́n ní oúnjẹ ọ̀fẹ́ nígbà táwọn lọ́wọ́ tó ń ṣe, àwọn náà fẹ́ máa mú oúnjẹ ọ̀fẹ́ wọlé. Oúnjẹ ọ̀fẹ́ wọ́n fi kówó jẹ ni. Ẹ máa rí oúnjẹ bíi oúnjẹ bábíyá ńlá ló máa gbé fáwọn ọmọ ọlọ́mọ nílé ìwé, owó rọ̀gùrọ̀gù dẹ̀ náà fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á fi oúnjẹ sí, kò ní sí ẹyin, kò ní sẹ́ja, kò ní sí nǹkan náà, wọ́n á kàn ṣe gbẹ̀ jábàjábà. Owó rọ̀gùrọ̀gù dẹ̀ ń bẹ̀ sí sọnù, ó lọ níbẹ̀ pé òun náà fi ń ṣe lójoojúmọ́. Gbà tó yá náà ní ẹjọ́ àṣemọ́, gbà táwọn kan dẹ̀ ti yó, wọ́n ti bì lọ́rọ̀ pé wọ́n láwọn ń ṣe nǹkan táwọn Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn, àwọn náà fẹ́ ṣe, wọn ò dẹ̀ ṣe. Èròǹgbà Awólọ́wọ̀ ní pé gbogbo aráàlú ń fẹ́ káyé dẹrùn fún. Èròǹgbà táwọn ni pé àwọn fẹ́ kí owó Kápò àwọn kún.
àpò wọn kún. A ti wá wọ̀ báyìí.
Àti wọ̀ ọ́.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lélẹ́yìí o, kí lè ròyìn pẹ̀lú ẹ̀? Ṣójútùú wà lọ́dọ̀ tí yín? Ṣe rò pé ojútùú kan wà pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé pè tó ń jà yìí, ṣọ́nà àbáyọ wà lórí ẹ̀? Ẹ já mọ̀ ní comment section lójú òpó ìfi èrò ẹni hàn sí ńbẹ̀ yẹn. Àmọ́ rírì yín tó ẹ kí àwọn èèyàn ká máa ṣe lọ.
Ẹ mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí ẹ, Ọlọ́run á gbàdúrà, ojú òní tiwa.
Àmín.
Ẹ pàápàá jùlọ, mo máa ń sọ pé Nàìjíríà táwa yìí kò ní bàjẹ́ ju báyìí lọ, torí pé kí ni, Ọlọ́run á bá wa dá sí i. Ṣùgbọ́n ó ṣe pàtàkì káwa náà mọ ibi tá a ti ń bọ̀, ká lè mọ ibi tá à ń lọ. Ọlọ́run á gbàdúrà, ojú òní tiwa.
Ẹ ṣeun, Barrister Yomi Ṣọláńkẹ́. Ọ̀rọ̀ rèé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ rẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa tún share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí, ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rẹ̀ǹtì ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yín ó di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rẹ́ǹtì ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan bẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, iná sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé.
Bẹ́ẹ̀ sì ń tòsí gan, ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ bó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ìjó nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé bóyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí bá a ṣe fojú rí lónìí, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí. Pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtú ni. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì míì wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọn lẹ́yìn rántí.
Éka 5 Ń fẹ́ ṣe ní bíbà pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Mọ̀ bóyá mo dáhùn béèrè yín.
Éka 5 òun ni tí ń bì.
Ní bíbà.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní bíbà yìí. Wọ́n ní Fúlàní ń bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ìbá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè bíbà yìí. Ní tí tó ń fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko bí kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran ọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí kí là ń ṣe, a ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba, ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà la tún lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo tọ́ ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn fún tàṣí. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yà àwọn ilẹ̀ wá wà, eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.